Torí Màmá Comfort la ṣe sọ wípé ó ti yá.
Ìyàtọ̀ fẹ́ ló yẹ fún bàbá, ìyàtọ̀ fẹ́ fún Mẹ́sáyà. Ọba tó pa wá mọ́ nínú ewu, ìyàtọ̀ fẹ́ fún jáde o.
Bóyá Jésù o, Jésù, Jésù o, Jésù, Ọlọ́run tó dá màmá sí o, ẹ ṣé o, Jésù.
Jésù o, Jésù, Jésù o,
Jésù, Màmá Comfort lọ́dọ̀
Ọlọ́run tó dá màmá sí o,
Bóyá tó bá rí bẹ́ẹ̀, yáyá rí yá, mo bá Jésù.
Ìyá ìyá, mo bá Jésù lélẹ̀ o.
Yáyá rí yá,
Ìyá ìyá, mo bá Jésù lélẹ̀ o.
yáyá rí yá,
Ìyá ìyá, mo bá Jésù lélẹ̀ o.
Màmá kú ọdún.
Màmá kú ọdún o. Màmá kú ọdún o.
Màmá Comfort.
Màmá kú ọdún o.
Ẹ ó sàmọ́dún.
Màmá kú ọdún o.
Ó kú èyí o.
Màmá kú ọdún o.
Ìpẹ̀lẹ́ o.
Màmá kú ọdún.
Àwọn ọmọ wa lọ́dọ̀ o.
Màmá kú ọdún.
Ẹ̀wẹ̀ sọ. Màmá ẹ̀wẹ̀ sọ màláyà.
Òkú ọ̀nà ni wàá da sílẹ̀tàn yẹn rú ọmọ alárẹ̀ wọn ń sọ ọmọ alárẹ̀ ẹ kúrò ń bẹ̀ wọ́n gbé ọmọ alárẹ̀. Today is your birthday.
Oh, yes.
Màmá wa Comfort Wúràọlá Adépọ̀jù, ẹ kú oríire òní. Èwo ni ṣàtúwò ìwọ jẹ́ kí aago yẹn bómi lórí, jẹ́ kí ẹ̀jẹ̀ tú. Màá ti lù ẹ́ jù, màá lù ẹ́ bàjẹ́. Tọ́lọ́ ń fẹ́ atẹ́gùn sí mi ní ìsìn, ó ń fẹ́ sí mi. Màmá, ẹ kú oríire òní. Màmá ti ṣe 80. Oh God! Èrò pọ̀, amúfòmí. Yóò lè dárúkọ wọn tán. Wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. Wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. Màmá wa, ẹ kú oríire òní. Oh God! Àwọn tó ní kí n kí yín lẹ̀ yìí. Deaconess Mariam Olúfúnkẹ́ Oyèdèjì, Mrs Cecilia Kelani, Reverend Emmanuel Adéyẹmí Adépọ̀jù, Mrs Victoria Fọláṣadé Adéwùmí, Mrs Christiana Mọ́ládékẹ́ Adépọ̀jù, Mrs Mọ́túnráyọ̀ Hannah Oyèyẹmí, Mrs Adébímpé Ọláyíoyè, Mr Adéníọlá Adépọ̀jù, àti àwọn ọmọ ọmọ wọn ní kí n kí yín mà. Màmá, ẹ jẹ́ n pray fún yín. Ògo gbẹ̀yìn á ti ṣáájú lọ. Ẹ ní fẹ́ ìtì sunkún ọmọ. Ẹ tó bá ṣàmì ní aago ìlọ́wọ́sẹ̀, màá ti lù ẹ́ bàjẹ́ jù. Kí ló mú ẹ gan-an?
Ni mo ń wọ̀ sí.
Lọ́dọ̀ sọ̀njọ́.
Tó bá lakini mọ́lá dìde omi tẹ́jẹ̀ bá yọ wọ́n gbàbẹ̀ lọ nìyẹn.
Yóò lọ ẹni wẹ̀gbẹ́ ni ẹ sọ̀wọ́n àjàbẹ̀lẹ̀ rẹ̀, èèyàn wá dúró. Ẹ tẹ̀lé mi nìyẹn. Àá dísọ́ọ̀bù yín láyé. Àbí kí ló ń ṣe ẹ́? Nǹkan mú ẹ.
Ẹ tiẹ̀ ní lọ.
Ah, kí ló dé gan-an? Ayọ̀ wà. Àwọn ẹ má bínú sí mi mà. Àgbà yín á túbọ̀ dálẹ̀ sí i. Happy birthday to you.
Orúkọ bí èèyàn 10 lẹ gbé fóònù ẹ̀ lè sọ lórí dádì.
Ó yà mí lẹ́nu.
Gbà gbà, mo fún ẹ 2 weeks kó wá kàn sí mi. Ká
Today is your birthday.
Ẹ má lọ fún.
Wúrà ọ̀la káwọ́sára.